Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín o, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation. Èmi ni mo tún ṣe sàlámù àlékún o. Ibi tá a tún já sílẹ̀ eléyìí o, ah, aṣọ pọ̀ tó yìí, èmi wọn pọ́lẹ̀ tó yìí. Kí ló ń ṣẹlẹ̀ lágbolé àwọn mùsùlùmí nílùú Ìlọrin? Ẹ́ẹ̀, Ọlọ́run tóbi lọ́ba. Last last, everybody go chop breakfast ṣáyò. Àlìfúnfún àlìfúlàní, bàbá mi tó gbàsíkì, bàbá mi tó mú yẹsí ẹsẹ̀ bọ́ síbí. Irú allegation wo lọ́lọ́ fi ń kọ́ àlìfúlàní? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti set o, ó ti zẹ̀ o. Ṣé mo pọ́ lọ́wọ́ àtijọ́ ló máa pẹ́ kó tó mú yàn? Ọlọ́run ìsìn ọ̀tẹ́ bá gbọ́ Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀. Ọba tó máa ń tú wọn ká níbi tí wọ́n ti ń dáná ọ̀rọ̀. Ọlọ́run ọba tó máa ń tú wọn ká níbi tí wọ́n ti ń dáná ọ̀tẹ̀, tí wọ́n ti ń dáná àbòsí. Nítorí Ọlọ́run ò kí ń gbè sẹ́yìn alábòsí èèyàn. Ọlọ́run ò sì nífẹ̀ẹ́ sí onínú ibú ẹni bí èèyàn. Ẹ̀yin ìyá yìí bàbá, ẹ bá mi ṣí ẹ jẹ́ asáréjọ dé ìlú Ìlọrin lọ́dọ̀ wọn àlìfúfú àlìfúlárí láti ọ̀rọ̀ àwọn ògo ìlú Ìlọrin, àwọn òfà wa ní Ìlọrin tó ń kọ́ wa ní kí ẹjẹ́ àdébẹ̀, ẹjẹ́ àgbọ̀n tó ń ṣẹlẹ̀. Ó ti di woro sí woro, ó ti di gbàsgbòs. Ah, pressure ti wà o. Kí ló dé tẹ wá ń kó fálì Fúlàní tó tó yìí? Káàtì ẹ̀sán tòótọ́, kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ní fẹ́ kí fídíò igun mo kàn máa ṣe jáná sí i, máa fà jásà sí i. Ẹ ti mọ̀ pé mi láìkí kí n máa ju Àjàsà sọ̀rọ̀, so Àjàsà ni màá máa fi sí i. Ẹ wá gbọ́n tọ́lálì Fúlàní ṣe. Ọlálì Fúlàní jalè, ó lu ọmọ kékeré jìbìtì. Wọ́n ní o, kì í ṣe mi mo sọ bẹ́ẹ̀ o, ẹ máa gbọ́ o, kì í ṣe Lady K ọwọ́ mi rè, ọmọ ni màá fi gbẹ́jọ́ o. My hand is clean. Ohun tí mo gbọ́, ẹ sì gbọ́ lẹ́nu àwọn tó sọ. Ọ ní olè lè tún wá ní ọmọ orí ńlá, kì í ṣe ọmọ orí kékeré. 2024, màá continue àti máa rán yín létí. Wọ́n ní ọmọ kọrin kan nígbà kan, wọ́n ní lọ́ọ̀yẹ́ iṣẹ́ ọwọ́ rẹ wò, bó bá ti rí lọ́mọ dájú pé Olúwa ló ní ẹ̀san. Lọ́ọ̀yẹ́ iṣẹ́ ọwọ́ rẹ wò, bó bá ti rí lọ́mọ dájú pé Olúwa ló ní ẹ̀san. Ẹ̀san ló ké yìí o. Ẹ wo 2023, gbogbo àwọn mùsùlùmí wọ́n pohùn pọ̀, wọ́n fi mọ̀ ṣọ̀kan, wọ́n gbógun ti ìṣẹ̀ṣe, wọ́n gbógun ti ìṣẹ̀ṣe. Wọ́n ní kíta lọ́lọ́run fò kó nìṣó. Àṣì ọba dákẹ́dájọ́, ọba tí a pè tó ń finá dáhùn oṣù bẹ̀rẹ̀rẹ̀ o. Àṣé wà lórí ìtẹ́ tó wò wọ́n pẹ̀ yìí. 2024 ni mo bá gbogbo yín sùn sí. Bí àáfàá bá ṣe ń ṣẹlẹ́yà ní 2024, pásítọ̀ àṣẹ̀sìn ní 2024. Àwọn tí wọ́n dúró re ni ò kì í ṣàwọn ẹni gidi o, kì í ṣe àwọn tí ìpè wọn mú yes yes yes, kì í ṣe àwọn tó nígbàgbọ́ gidi nínú Ọlọ́run. Babaláwo ṣe kí ni? A ṣe ẹ̀sìn. Ṣẹwárí o, pásítọ̀ o, babaláwo o, ṣẹ̀sìn o, ṣe mùsùlùmí, ìwọ náà wàá ṣẹ̀sìn tó bá ti dúró lórí ọwọ́ ẹ̀, tó bá ti fi tọ́lọ́run ṣe. A ní 2024, ọdún ẹ̀san ni, ọdún túnú àṣírí tó máa tú gbogbo àṣírí àwọn ẹni bí ènìyàn, ọdún tí ìkà ènìyàn tí ò lè rí ògo lò, tí ò lè láyọ̀. Gbogbo iṣẹ́ bí tẹ́ ti ń ṣe láti ìgbà yìí wá, ọdún tí Ọlọ́run máa fi gbogbo yín ṣe ẹ̀sín. Gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe ibi ẹ̀sín, òun lẹ́ mọ̀ ṣe 2024. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sálì Fúlàní. Gbogbo àwọn tí wọ́n jọ pawọ́ pọ̀, tí wọ́n jọ sọra wọn di ẹyọ kan, tí wọ́n jọ gbógun ti àwọn oníṣẹ̀ṣe last year, where are they today? Àwa wọn àríwọ mọ́. Mọ́ọ̀lù ẹ̀ tó ju mọ́ọ̀lù ẹ̀ lọ, mọ́ọ̀lù ẹ̀ àlá, mọ́ọ̀lù ànábì tó lágbára ju tayé yìí lọ, ó kọjá láàrin wọn, ó clear road, wúú gbùgbùgbù ló clear wọn dànù. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ bá mi share program, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ wá bá mi gbọ́ ohun tó ṣẹlẹ̀ sálì Fúlàní. Ẹ jẹ́ ń gbé wa kí fídíò ẹ má bàa gùn jù, kò gbọ́dọ̀ gùn púpọ̀. Ó yá, Àlì Fúlàní, ó yá. Ramadan, Ramadan ti dágòbè sílẹ̀. Ramadan, àwẹ̀ tá gbà kọjá yìí, àwẹ̀ Ramadan, òun ló mà dágòbè sílẹ̀, òun mà ló fàlì Fúlàní láṣọ ya o. Láṣọ bá ya pẹ́ẹ́, làlì Fúlàní bá bọ́ sí wọ́wọ́ ọlọ́mọjà wò ọjà. Kì í ṣe ẹni tí wọ́n gba aṣọ lára ẹ̀ tó gbé ìdí àtọyàn síta lórí ìhòòhò.
Kì í ṣòun lórí ìhòòhò. Ṣé ríru tí Àlìfùlání ṣe? Wàláì, aṣọ ni wọ́n gbà lára ẹ̀ tó dẹ̀ rí ìhòòhò wọjà lọ. Ẹ jẹ́ àgbọ̀ bá mi Àlìfùlání, ẹ má bínú o. Àwọn tí wọ́n ṣe lè fún yín, tẹ́yìn náà bá ti gbá return match fún wọn, èmi á gbé wá, màá wá jáná sí, jáná sí ni, jáná sí. Mi ò bú yín o, ẹ̀ṣẹ̀ mi ò, Àlìfùlání, ṣùgbọ́n wọ́n gbaṣọ láwọ̀ yẹ bá rí ìhòòhò wọjà o lọ́sàn-án gan. Ó yá, ẹ bá gbóhùn sókè, ẹ bá mi share yìí. Tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell. Ó yá.
Olè, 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 olè,
Ẹ kígbe olè.
Olè.
Ẹ kígbe olè, ẹ kígbe olè, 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 olè.
Èmi ò tiẹ̀ fẹ́ dárúkọ, ṣùgbọ́n lórí program mi ì fẹ́ dárúkọ anybody.
Nígbà tó ti dárúkọ Àlìfùlání tán o, ìkànnì ẹ Legacy kò dáa.
Àyà ó dá ọba orúkọ mi jẹ́, mo ń lọ sí court.
Legacy ò fẹ́ lọ kóòtù, ṣùgbọ́n ó ti dárúkọ Àlìfùlání, ó dárúkọ.
Yáwóyáwó, àfa yáwóyáwó.
Ah.
Èmi ò mẹ́ tó ń jẹ́, èmi ò mẹ́ tó ń jẹ́ Àlìfùlání, mi ò mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n tèmi mọ̀ ní àfa yáwóyáwó.
Lóòótọ́.
Olè ní ẹ, àfa yáwóyáwó.
Èmi wàá mẹ́ tó jẹ́ àfa yàwó mi mẹ́ tó jẹ́ Àlìfùlání, mi mẹ́ tó jẹ́ kọ̀ọ̀kan bẹ̀.
Kéèyàn kan má dárúkọ ẹ má dárúkọ Àlìfùlání bíbá yìí, torí mi ò mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Àwọn ọmọ kan àbèrè, àwọn òbẹ̀rẹ̀ ológogoro Ìlọrin.
Ah.
Èmi ò bẹ àbèrè kan tó jẹ́ ológogoro Ìlọrin.
Àlìfùlání, ẹ túbọ̀ gògóró. Ah, wàhálà ìwà o.
Àfa yáwóyáwó, ọmọ pè sí orí program.
Legacy ò iṣẹ́ ọmọ mi.
Bàbá ọmọ ó dẹ̀ jáde. Ó ti yé ọmọ tó o fún lówó gbé jáde. Àfà, ó dà pé ó ya wèrè, ó dà pé wèrè wà lórí ẹ, ó lè ní ẹ.
Ah.
Ó lè ló máa ń ṣe bó ṣe ṣe, ó dẹ̀ ní tìjú.
Níyà fún Ọlọ́run.
Ó ní tìjú, ó láǹkúrí, ó ní tìjú, ó láǹkúrí. Wàá wá jáde, wàá wá bọ̀tà, wàá máa sọ pé àwọn fẹ́ pa mí o, àwọn fẹ́ pa mí o, àwọn fẹ́ pa.
Níyà fún Ọlọ́run.
Oníjìbìtì ni ẹ.
Ah.
Ó lè ní ẹ. Ó dáa, ẹ jẹ́ ká gbọ́, ṣèbọ́n dáwọ́ yẹn sí ẹ lọ́wọ́ ni? Ṣebí àwọn èèyàn yìí, ṣebí owó yìí ò kì í ṣe owó ẹ? Kò ṣáà ṣe secret court, kò ṣáà ṣe pé bóyá àwọn èèyàn kan wọ́n lọ ń wọ́n, kò ṣáà ṣe pé owó personal money ẹni. Ṣebí àwọn èèyàn ló dáwọ́ yìí? Ó ṣáà lọ bá wọn yáwó, ṣe bó fún yàn lówó, ṣe bí gift ni. Orúkọ onítọ̀hún gbé jáde, jẹ́kẹ́ nìyẹn ṣe fídíò. Ó ẹni tó fún lówó yẹn tó gba 2.4 million àti Mẹ́kà yẹn, a fẹ́ rí ẹni yẹn. Ah, kí ló ń ṣe ẹ̀ náà? Ó lè ní ẹ̀ náà, ọ̀bọ̀ yìí, kí ló ń ṣe ẹ̀ náà? Ó lè ní ẹ̀ náà.
Ṣálí Fúlàní náà tún ní bọ́bọ́ yìí. Ha. Ó Ẹ bó ṣe rí náà sí òwò.
Wọ́n máa sọ̀rọ̀ àbànà. àbànà aláṣẹ́wù Olú ọmọ gbàgbé àwọn àbànà aláṣẹ́wù sẹ́gbẹ̀ẹ́ kan, ọlọ́fẹ́ borúkọ ẹ jẹ́. Ṣé wọ́n lórúkọ tẹ́lẹ̀? Ìwọ lórúkọ, ìwọ jẹ́ kó lè ní ẹ, ó lè ní ẹ̀ náà, ó lè ní ẹ̀ náà. Wọ́n àfa yáwóyáwó yìí, ó lè ní ẹ̀ náà, ó lè oníjìbìtì ní ẹ̀. Ah, wà ọ̀rẹ́ ẹ̀ tó ń bá rìn sí, ọ̀rẹ́ ẹ̀ tó ń bá rìn, ó ti fi mọ́ṣáláṣí ń nù ẹ̀, mọ́ṣáláṣí ẹ̀ ó tí ì fi hàn dì sí. Show me your mosque, ó tí ì fi hàn dì sí. Àti ìrí mosque yẹn, ó ní tìjú. Gbogbo ẹ tí ò bá ti ní tìjú láàrin àwọn àfà, gbogbo ẹ tí ò bá ti ní tìjú, tó bá dẹ̀ pè láàfà, kò ń ṣe àfà, ó lè ní. Ó ní tìjú láti ó jẹ́ kí no ó jẹ́ ṣàfà. Ẹjọ́ gbogbo ẹ̀yin àfà, ẹ má ba orúkọ àfà jẹ́. Owó ò kì í ṣàfà, gáì má ní ẹ. Gáì má ní ẹ, ò kì í ṣàfà. Ó láti èyí lẹ́yọ àfà kúrò lórí ẹ̀, dókítà àfà, àfà wèrè wo?
Ah. Èwo dọ́kítọ̀?
Èmi ò kì í ṣàfà.
Hey, wàhálà wà o.
Èmi náà lọ lè kéwú, mi ò kì í ṣàfà.
Ẹ bá wa ṣí ẹ o, a lè fi gbogbo ìjókòó ti torí tìrì o. Òun la ṣe tún gbélé wa o. A lè máa jẹ rice, jẹ rice, jẹ rice.
Torí kò jẹ́ 19 yẹn, òun fi ẹ̀yẹ yí àwọn àfà lára.
Àmọ́ mix ẹ̀ ni.
Mo pẹ́ wọ program wo ẹyẹ èèyàn máa pè wọlé o, máa sí láì nílẹ̀ sí ẹyẹ èèyàn. Nọ́mbà tẹ máa pè wọlé, nọ́mbà tẹ máa pè wọlé, +33 753 520345, +33
Ẹ má pè sórí program Lady K o.
520345.
Ẹ má pè sórí program Lady K o.
Nọ́mbà tẹ máa pè, nọ́mbà tẹ máa pè sí nìyẹn.
Ẹ
Ìgbà tí wọ́n àfáà yìí mọ̀ pé o ò lè ṣe program, o ò lè ṣe program kó ṣàánú àwọn èèyàn, kí ló ń arrange program fún? Ìgbà tó mọ̀ pé àwọn wá fi rẹ̀ wé gawat, òun fi rẹ̀ wé àlẹ́ gawat, Gàwátì, tí Gàwátì bá ń ṣe show throughout gbogbo Nàìjíríà, ó dà àfáà yìí o, àfáà ní yáyá o yìí, àwọn tó máa ń bá gbowó, ó ń gba percentage o.
Ṣe tún gbọ́ṣẹ́?
Ó ń gba percentage o. Ó lè ní ẹ́.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ lágbolé mùsùlùmí o.
Ó lè ní ẹ́. Tí yóò bá kí n ṣolè, show us the boy tó fún lówó. Àfáà 419 ó lè ọ̀kan lọmọ ti ṣe, ọ̀kan lọmọ ti gbé fídíò jáde, ọ̀kan lọmọ gbé fídíò ọmọ yẹn jáde, ọmọ yẹn ti ṣe fídíò, ọmọ yẹn ti ka kéwú. Ó lè ní ẹ, oníyáwóyáwó ní ẹ. Gbé ọmọ tó ka kéwú ní tó ka kéwú lórí program ẹ, gbé ọmọ yẹn jáde.
Ẹ má wọ̀rẹ́, a máa gbé wá lọ́dọ̀ Lady K.
Olè, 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 àfà yáyá olè, àfà yáyá olè, àfà yáyá olè, àfà yáyá olè, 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 419 olè.
Ó dà yíyá.
Olè, 419 olè. Gbogbo ẹ̀yin àfà lórí challenge yín, gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin pátá, ẹ máa ṣe wá sí lórí.
Legacy.
Ok, ó tiẹ̀ kàn yín.
Ọmọ burúkú.
Ó tiẹ̀ kàn yín. Ẹ̀yin ẹ má jẹ́ kó bà yín lójú jẹ́. Àwọn haoli yáyì, àwọn àfa, àwọn èèyàn jàǹkànjàǹkàn wà ń lù Ìlọrin tó pọ̀ rẹpẹtẹ. Eléyìí ò ń ṣe ọmọ Ìlọrin, ó lè ní eléyìí ń bà Ìlọrin lójú jẹ́ ni.
Ṣe gbọ́?
Gbogbo nǹkan tó ṣe, gbogbo oríṣiríṣi nǹkan tó ṣe ti pọ̀ jù. Gàìmá ló ń ṣe. Wo nínú ọ́fíìsì ẹ, wàá ní wọ́n máa pàtẹ́wọ́, wọ́n máa pàtẹ́wọ́ kọ́tà yìí máa ṣe fún ẹ. Wo nǹkan tó máa arrange fún ẹ, wọ́n máa pàtẹ́wọ́, wọ́n máa pariwo lè lé ẹ lórí. Àwọn tó yìí lọ bẹ̀ ya fọ́tò tó ń gbé yẹn, àwọn ọmọ kéékèèké wọ́n bọ̀ wá pàtẹ́wọ́ lé ẹ lórí. Olè ní ẹ, àfi kó máa sá káàkiri. Wọ́n yìí máa ju bí ọ̀tà fún ẹ. Olè ní ẹ. Kí ló ṣe ẹ náà?
Kí ló dé?
Olè ní ẹ náà, oníyáwóyáwó ní ẹ náà. Gbogbo ibi tó bá ti rí ẹ lóde sí, wọ́n máa gbà ẹ láyè mọ́. Àbànà ọlá ṣéwù, ẹjọ ẹ bá mi tag Àbànà ọlá ṣéwù, Àyìndé Músílù ọmọ Akínsànyà, ẹjọ ọ̀gá mi tuálè, Làbíbù Lágbàjì, Làbíbù Lágbàjì, àáfàá ni o, má gba àáfàá ni o. Làbíbù Lágbàjì, àáfàá ni o. Ẹ mọ kéwú o, kéwú yé yín o. Ẹ má bó lè ṣe o, ẹ má gbélé ìláyè o. Ṣé Làbíbù Lágbàjì, Alàgbàjì, ẹ má gba àáfàá yìí láàyè, ó máa borúkọ yín jọba fẹrẹ yìí lára. Ẹlẹ́dẹ̀ ni o.
Kí ló dé?
Ẹlẹ́dẹ̀ ni, alágbàṣà ni o.
This is too much.
Ó lè ní o, ó lè. Àwọn sọ fún yín pé ó lè ní ẹ lọ wádìí ẹrù wò dáadáa.
twenty twenty four Lẹ́yìn hajj ẹ̀ àwọn ẹlẹ́lẹ́ ìṣẹ̀lẹ̀ o.
Ó dà. Ẹja sọ̀rọ̀ ìṣe. Ṣé o Làbíbù Lágbàjì ẹ̀ ń trend lọ́wọ́ báyìí? Ẹ béèrè pé ọmọ tó ka kéwù yẹn dà. Ṣé o Làbíbù Lágbàjì, èmi Legacy mo challenge yín. Ìgbà tó sọ pé ẹ gbowó lọ́wọ́ Naira Marley, ṣé o Làbíbù Lágbàjì, ìgbà tó sọ pé ẹ gbowó lọ́wọ́ Naira Marley, ṣé ẹ proof ara yín? Ẹ ṣe gbé àwọn èèyàn, ẹ ṣe gbé wọn lọ kóòtù? Ṣe bẹ́ẹ̀ proof ara yín? Ó gbé fóònù fún Naira Marley, ó sọ̀rọ̀, gbogbo wa gbọ́. Ṣé o Làbíbù Lágbàjì, ẹ sọ fún àáfàá yìí, ẹ àfáàkẹ́, ẹ sọ fún mùtẹ́ńtẹ̀ yìí, ó lè ganá mú ìbàbọ̀ oníyáwóyáwó yìí.
Yíyan àlè Fúlàní.
Yìí, ẹni ó mú ọmọ tó jẹ 2.4 million tó jẹ Mẹ́kà, ẹni kò mú jáde. Ọ̀rọ̀ kóòtù kọ́ lélẹ̀, àlọ́ kóòtù, àlọ́ sọ́dọ̀ ọlọ́pàá, ọ̀rọ̀ ọlọ́pàá kọ́ lélẹ̀, ọ̀rọ̀ kóòtù kọ́ lélẹ̀. Ọmọ tó jẹ 2.4 million, kóòtù kọ́ ló dáwó fún ẹ. Ó fẹ́ máa fi kóòtù jẹ́ ti àwọn èèyàn ńgbà tó jalè, ńgbà tó jalè, wàá gba nǹkan. Ó dáa, ok. Àfáà yìí jáde, ó ní gbogbo ẹ̀yin tóun fún lówó ní ẹ jáde, gbogbo ẹ̀yin tẹ́ gbowó lórí program yẹn, ṣálá abáramóore jẹ lẹ́yìn náà ni, ẹ jáde náà. Àfáà yìí ti challenge yìí náà. Ẹ̀yin oní 1 million, ó yẹ jáde. Tí o bá mú ọmọ yẹn jáde, tí o bá mú ọmọ yẹn jáde, ọmọ tó ka kéwú yẹn, fi bàbá ń Bàrígà lẹ̀, kò sí tó kan bàbá ń Bàrígà. Àbẹ sọ̀rọ̀ bàbá ń Bàrígà, àbẹ sọ̀rọ̀ ògo Ìlọrin. Àwọn sàkámà sàká ẹ, ṣé sàkámà oṣù oníyàmáyàmá bíi tiẹ̀ yìí? Sàkámà fi sàfọ wọn, sàkámà fáwọn ògo Ìlọrin lẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn yóò kan ògo Ìlọrin. Ẹ fọ ògo olú ògo Ìlọrin lẹ̀, kò sí tó kan ògo Ìlọrin nínú ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Ọ̀rọ̀ bàbá oní bàbá àdínì Mùtí onímàálù, ọ̀rọ̀ wọn kọ́ lélẹ̀. Gbogbo àwọn èèyàn yẹ kán ti sá fún ẹ, wọ́n yẹ kán ti rí lára ẹ pé 419 ní ẹ, 419 ní ẹ, bọ̀bọ̀ yìí, 419 ní ẹ. Show us the boy láàrin 5 minutes pé ọmọ tó ka kéwù yẹn rèé. Show us the boy.
Dẹ̀ wá ka kéwú fún wa, kí ó wá ka pẹ̀lú kìrá tó lò lọ́dọ̀ ẹ yẹn, kó wá ka púpọ̀ o, kó kọ̀ wá ka áyà kan péré fún wa. Àfà, show us the boy. Kìrá ọmọ yẹn ló gba owó jáde, kìrá ọmọ yẹn ló gba Mẹ́kà, kìrá ọmọ yẹn ló gba 2.4 million tó ti yé. Show us the boy. Àfà, wọ́n sọ fún wa pé ẹ iléeṣẹ́ ayé ẹ ń lọ sí mi, mo ló ti lọ sí mi. Ìwọ olè.
Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ wo fídíò yìí, mo sì mọ̀ analyze ẹ̀ fún yín, màá ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́ ohun tó ṣẹlẹ̀.
Iṣẹ́ iṣẹ́ kí ló ń ṣe?
Ẹ jẹ́ àbáwọ̀ dá sí.
Iṣẹ́ kí ló ń ṣe? Olè ní ẹ. Ọlọ́run, olè ní ẹ.
Àwọn tọ́jọ́ jẹ tọ́jọ́ mu rèé o. Àlìfúlání Legacy ọ̀kan lọ́mọ, gbogbo wọn jọ jẹ, wọ́n jọ mu ni o. Ẹ wá wo bí Ọlọ́run ṣe dà wọ́n lédèrú finally ní 2024. Wọ́n ti wà lẹ́lẹ̀ láti 2023 o. Ẹ wá wo bó ṣe fira wọn ṣẹ̀ sí àgbáyé ní 2024. Ọlọ́run lọ́lọ́run máa máa jẹ́ tó ń gbè lẹ́yìn àbòsí.
Ó máa fi máa bọ̀bọ̀ nífẹ̀ẹ́ bojú ẹ jẹ́.
Oúnjẹ tí èèyàn bá fi àbòsí dánú ẹ̀ kò ní yó.
Ìwọ oníṣẹ́ wọn jẹ́ pé tó bá ti jí láàárọ̀, ilé àwọn olówó ló máa ń yà káàkiri. Gbogbo party náà ti máa rí ẹ. Ìwọ ọmọ olè aláìní tìjú. Ìwọ tó ò ní tìjú, ó ní tìjú náà. Kó ṣe nǹkan, kó sọ fún ẹ pé nǹkan tó ṣe yìí ò dáa, kó dẹ̀ sá padà ń bẹ̀. Wọ́n ti máa jáde, ṣe ẹ fẹ́ pa mí ni? Ẹ fẹ́ pa mí ni? Ṣe ẹ fẹ́ wọ́n máa lójú olè 419. Gbogbo ọgbọ́n 419 ló wà lórí ẹ̀. Ọ máa lójú, ọ máa lójú, ọ máa lójú, ọ máa wá sympathy. Sympathy ẹ̀ kọ̀ọ̀kan, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, ó fẹ́ sunkún. Sympathy yẹn kọ́, àwọn mugun ló máa jẹ. Àwọn mugun àkó yẹn jẹ. Olè ní olè, confam olè ní ẹ.
Ṣé ń gbọ́?
Olè, olè, olè ní ẹ. Show us the boy, show us the boy. We need to see that boy. Bàbá ẹ láàrin 5 minutes ẹ, bàbá Bariga ò mọ kéwú, bàbá Bariga ò lè ka kúlẹ̀ ẹ̀yọ́ àníkáfìrí náà kó kàn wá. Kò sí tó kàn wá pẹ̀lú bàbá Bariga. Bàbá Bariga ò kàn wá. Ẹ kájú ẹ ò kàn wá, kájú ẹ ò kàn wá. Ìwọ ló kàn wá. Ìwọ olè ní ẹ, oníyáwóyáwó ní ẹ. Tó bá sọ pé àwọn bàbá ń Bariga fẹ́ wú ẹ wálẹ̀, bàbá ń Bariga ò ṣe oníyàmáyàmá náà, àwọn sàkámọ̀ ò ṣe oníyàmáyàmá náà. Tó o bá fẹ́ kọ́ wú ẹ wálẹ̀, ọmọ àwọ ẹ wálẹ̀. Tó o bá ti show us the boy, show us the boy. Bàbá ń Bariga fẹ́ ṣe kíní kan, ẹ pàǹtí ọ̀rọ̀ ẹ kíní kan, ẹ kíní kan, ẹ ògo lórí èyí oníkùránì ọ̀kan lọ́mọ fẹ́ wú ẹ wálẹ̀. Gbàgbé ọ̀rọ̀ kan lọ́mọ. Ah, Mr. Destroyer, who is Mr. Destroyer? You are the destroyer. Àwọn ta ló support yẹ? Ó ṣe nǹkan tí ò dáa, wọ́n lè ń try láti sọ fún ẹ pé nǹkan tó ṣe yìí ò dáa. Correct yourself instead. Kò dẹ̀ ní pé a máa rectify issue yìí. Ẹ̀yin ayé, a ní ẹ̀rọ lórí kìíní, a dẹ̀ máa rectify yẹ. Simple. Wọ́n á jáde wá ní wọ́n fẹ́ pa mí, wọ́n fẹ́ bà mí lórúkọ jẹ́. Àwọn wo ló fẹ́ bẹ̀ lórúkọ jẹ́? Tani àti tani wájú tani? Lórí kíni? Àwọn òǹlu 419 lórí pé kò ṣó wọn ló fẹ́ bẹ̀ lórúkọ jẹ́, lórí pé kò ṣó wà oníkọ́ máa retí lẹ́tà látọ̀dọ̀ ẹ̀. Wà ó dà pé bàbá, ó dà pé òṣèré ṣá, ó dà pé wèrè ni, ó dà pé lórí burúkú ni, ó dà pé ayé ẹ̀ fẹ́ pa ni, ó dà pé tiẹ̀ fẹ́ ta, ó dà pé fẹ́ ya, ó dà ó mú àti wà. Wọ́n máa fi Kùránì búra fún àmọ́. Wọ́n máa gbé Kùránì, wọ́n máa fi Kùránì búra fún wa, wọ́n máa fi Kùránì bá wà fún àmọ́.
Ló bá tán.
Má fi Kùránì tó bá fẹ́ búra fún wa, sọ pé nínú mọ́tò tó wà yẹn, Irú mọ́tò tó wà, sọ pé kí ògùn láta ayé pa ẹ́, sọ pé kí mọ́tò pa ẹ́, sọ pé mọ́tò tó máa ń jókòó sí yẹn, sọ pé kí mọ́tò pa ẹ́.
Gbógun pa. Ló bá Àwọn mùsùlùmí fẹ́ máa fògùn ṣépè fúnra wọn. Ó ti di gòkè.
Tó bá yẹ pé nǹkan tó sọ wá parọ́, tó bá lọ́mọ yẹn jìbìtì, sọ pé kí mọ́tò pa ẹ́. Ní kí mọ́tò pa ẹ́ tó bá lu ọmọ yẹn ní jìbìtì.
Ló bá
Ní kí mọ́tò pa ẹ́. Má fi Kùránì ṣépè fáwa mọ́. Àwọn ò nídìí Kùránì. Àwọn ò nídìí Kùránì. Ẹ ti fi Kùránì tọ̀ wá tó. Owó ò ní bẹ̀rù Ọlọ́run.
Kábíyèsí o, ẹ bá wa ṣí ẹ o.
Ò ní bẹ̀rù Ọlọ́run.
Àlè fúnfún ní odò lọ́rí.
Oní jìbìtì. Ò ní bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run kan kò sí nínú ẹ̀mí ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run kan kò sí lọ́kàn ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run kan kò sí nínú ara ẹ̀. Ọmọ yẹn dẹ̀ ń ka kí o dẹ̀ ṣe.
Èmi gan wo fídíò yẹn, máa gbé wá fún yín, màá bá yín gbé wá. Ẹ subscribe, ẹ tan notification bell yín, máa gbé wá.
Bọ́mọ ẹ ṣèkà ló ṣe aṣọ lọmọ ọmọ pamọ́ sí yàrá àbùkọ ni wọ́n change orúkọ wọn.
Iṣẹ́ tí ò bá ti ní rí gain ń bẹ̀, iṣẹ́ tí ò bá ti ní rí gain ń bẹ̀, kò kí ń ṣe.
Game burúkú.
Sórí lórí break, sórí program táwa yìí, lórí owó ọmọ yìí pẹ̀lú Mẹ́ka ẹ̀, tó o bá múlẹ̀, máa bá ẹ drag ẹ̀ gan. Àwọn máa mọ̀ pé ẹran tó yí òun ló ń jẹ́ nọ́mọ̀. Àwọn máa bẹ́ ẹ drag ẹ̀, ọmọ máa tẹ̀lé ẹ pa, a máa tẹ̀lé ẹ tán, máa tẹ̀lé ẹ back to back. Eléyìí oṣù aláàfáàdé o. Ìgboro làwọn máa fi bá ẹ sọ, máa yí orí ẹ máa pé ọ bí ó máa sùn tì. Àwọn máa bẹ́ ẹ sọ, máa sọ sórí ọpọlọ ẹ, orí ẹ máa pé, ìyálàjà ẹ, orí ẹ máa gbọ́ràn, ó máa gbọ́ràn, orí ẹ máa pé, orí ẹ máa straight, orí ẹ tí ò straight, orí ẹ máa pé.
Ló bá tán.
Àbò wọ wèrè, àbò ya wèrè, àbò mú gbọ́mọ wèrè. Àbí wèrè wà lórí àbọ̀ fẹ́ ba tiẹ̀ jẹ́, àbọ̀ lórí burúkú ni ẹ, àbọ̀ fẹ́ ba tiẹ̀ wá.
Ẹ gbọ́, ṣé ẹ mú gbó? Igbó lẹ fi yan lọ́fìlà.
Nǹkan tó ń ṣe yìí, wèrè ló ń ṣe, 419 ló ń ṣe. Ó ń ṣàfà 419 yẹn náà, ọmọ ó ń ṣàfà náà, ṣó ń ṣe èrè ni? Ṣé wèrè ni ẹ ni? Àrẹ sọ, àrẹ sọ, àrẹ ẹ wà, ẹ wọ́n ní ká máa tán gbogbo ayé. Ó lè máa tán gbogbo ayé náà. Ṣé gbogbo wa la gọ ni? Mú ọmọ yẹn jáde, show us that boy, because ọmọ yẹn ṣe ń ka Kùránì, orí oníkálukú wú pé ah, ọmọ ló ní kìrá báyìí. Ọmọ yẹn ń ka Kùránì, Kùránì dẹ̀ ń dùn. Ọmọ wa jẹ Mẹ́kà fún bàbá ẹ̀, ọmọ lòun jẹ Mẹ́kà, ó gba 2.4 million, ó wá send ₦10,000 péré sí bàbá ọmọ.
Ó fún 10,000.
Gbogbo àwọn èèyàn dẹ̀ wá dákẹ́, ó dẹ̀ wú ẹ̀ràn. Ó wá bí pé ó máa jẹ́ lọ gbé, ó wá jáde, ó wá ní ẹ bàbá ọmọ ẹ kó pàdé ẹ ní kóòtù. Ṣé òun lóògùn ni? Ṣóògùn ló ń lò fáwọn èèyàn ni? Ẹ̀yin olówó tẹ máa ń wà ọdẹ yóò jìmọ́lá pé ó máa ń lo nǹkan àwọn ọ̀là ṣéwà bànà, ọ̀là ṣéwà bànà tí wàá lè sà bàbá àgbàlagbà, ó dà kó lóògùn fún yín. Onídọ̀tí ni báwo lòògùn ẹ ṣe mú yín?
Àwọn tó kówó lẹ̀ nìyẹn o.
Aláàjì Mùsùlùmí onímàálù.
Àwọn tó kówó lẹ̀.
Ẹ̀tọ́ bá yẹ máa bú ọ̀kan lọ́mọ pé ó record ṣèwé ọ̀ṣẹ̀bí ṣe wọ́n play voice Aláàjì Mùsùlùmí onímàálù lórí kìíní sí wọ́n record wọn. Gbogbo record tó ń play yìí, gbogbo damage control tó wá ṣe lórí ìyá oníkùránì yìí, gbogbo nǹkan tó wá ń ṣe yẹn, ó ṣẹ̀ṣẹ̀ ń pe ìyá oníkùránì yẹn ló ń ti ọ̀rọ̀ sí woman yẹn lẹ́nu ni. Ìyẹn ò lè kọ́ wa. Tó bá yẹ lẹ́nu kan record, wọ́n fẹ́ràn sọ pé gbogbo ọ̀tọ̀ máa sọ̀rọ̀ máa record pé tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, ó ń record yín. Gbogbo ẹ̀yin olówó, ó ń record yín.
Ṣé ẹ gbọ́?
Ó ń record yín náà. Ó dáa. Ṣẹ́rí jìmánà tẹ̀ ń wò yìí, jìmánà tẹ̀ ń wò yìí, ó ní ìyẹn condition tó fún yẹn ní Kùránì, ó ní ìṣẹ̀wọ́n send owó sí wọ́n ti ọ̀rọ̀ sí ìyá ẹ̀ lẹ́nu. Ọ̀rọ̀ yẹn ní Kùránì ò clear. Adúrú owó tó gbà, kí ló tó kówó yẹn fún woman yẹn? Gbogbo owó tó gbà, kí ló tó kó fún? Wọ́n bẹ̀rẹ̀ sọ ṣọ́ọ̀tì mọ̀ láti jọ yìí. Bó ṣe record yẹn ní Kùránì gbé, ó dáa. Àwọn tí ṣe bí bó ṣe record yẹn ní Kùránì, bó ṣe record yẹn ní Kùránì, ọmọ tí ó ka ó ra kó ka Kùránì yìí, gbé record ọmọ yẹn náà jáde tó fún lówó, gbé jáde. Ṣebí ẹni tí ó gba 2.4 million, ẹni tó gba 2.4 million.
Màá wá ṣàlàyé ẹ̀ fún yín dáadáa.
Ó dáa, má gbójú ọmọ yẹn jáde, má gbójú ọmọ yẹn jáde. Ṣó jẹ́ kí ọmọ mi ó lo kìrá yẹn, ó dẹ̀ jẹ́ ọmọ 14 years, kó sọ nọ́mbà alẹ́ ẹ̀, kó sọ àdúgbò ẹ̀, kí ẹni tó fún lówó yẹn ní kó ka kéwú jáde fún wa. Àfáàyàn ọ̀ya àtúntì bẹ́ẹ̀ mẹ́kẹ̀ yìí, àtúntì bẹ́ẹ̀ mẹ́kẹ̀ yìí sí ó lè, ó lè, ó lè.
Ẹ̀sìn olóròǹbó.
Ọ̀ bí ẹ̀rí, ọ̀ bí ẹ̀rí. Wo gbogbo tíra tó bá mọ̀ kó ṣàlàyé, gbogbo tíra tó bá mọ̀ kó ṣàlàyé, gbogbo àfáà tó bá mọ̀ kó mọ̀ láyé, gbogbo ilé ọlọ́pàá tó bá mọ̀ kó lọ láyé, gbogbo kóòtù láyé tó bá mọ̀ kó lọ láyé, ó máa ṣó wa ní ọmọ tó ka kéwú yẹn, torí owó gbogbo ayé ni. Àwèrè wà lórí ẹ̀ gan-an, ó ṣí èrè gidi gan ni o, ó yá wèrè gan ni o, ó yá wèrè gan ni o. Àfáà wèrè oní olè yìí o, tó ń bójú Ìsìlámù jẹ́ o, ojú Ìsìlámù ló ń bàjẹ́, ó ṣí èrè ni. A ló ṣe nǹkan tí ò dáa, sísè kò panú ẹ̀ wálẹ̀, kó lè get out lórí ẹ̀, kó lè pé bàbá ọmọ yẹn pé ẹ má bínú, ọ a máa yanjú ẹ̀ láàrin ara wa. Ó wá jáde, ó ní wọ́n fẹ́ bẹ̀rẹ̀ lórúkọ jẹ́.
Má bọ̀ wá ṣe show fún mi. Èmi tiẹ̀ fẹ́ kó ṣe show fún mi, kó tiẹ̀ dárúkọ mi, kó ṣe show fún mi. Àbí kó gbẹ̀gbẹ́ kan lọ. Tó bá gba ẹ̀gbẹ́ lọ, máa jáde wá fún ẹ. Èmi máa ibi tẹ́mi dẹ̀ máa gbà yọ sí ẹ, o ò ní like ẹ.
Ló bá tán.
Èmi máa bẹ́ẹ̀ fi gbóró tẹ́ ni. Èmi máa bẹ́ẹ̀ fi gbóró ni máa bẹ́ẹ̀ fi tẹ́. Èmi dẹ̀ máa jẹ́ káwọn ọmọ ògbóró kan ju pure water fún ẹ.
Ah ah. Lórí ọ̀rọ̀ tó wà lẹ̀, lórí owó àjì.
Èmi máa jẹ́ kán yẹ̀yẹ́ ẹ. Níbi tó bá ti lọ, o ò ní lè ṣe wáàsí, o ò ní jáde lọ sóde.
Lórí owó Mọ́kà. Mọ́kà ti ká gbogbo wọn síta o.
Tó bá fẹ́ jáde sóde, wọ́n máa ju pure water fún ẹ. Èmi mọ network tẹ́mi máa gbá fún ẹ débẹ̀, wọ́n máa ju pure water fún ẹ. Àyàfi tó bá wá bá mi lókù. Tó bá ti yíwọ́ wá bá mi, ah, o máa lọ ṣerú ẹ̀ mọ́.
Ew.
Tó bá yíwọ́ wá bá mi, mo fi Ọlọ́run búra, mo tún fi Ọlọ́run ṣẹ̀rí. Yíwọ́ wá bá mi. Ibi tẹ́ dimension tẹ́mi máa gbà yọ sí ẹ, o ò ní expect ẹ. Torí pé nǹkan tó ṣe, nǹkan ìdójútì tó yọ gbangba ni. Àníṣe, kí ló mú ẹ in the first place láti lọ arrange wá kọ́ máa wá pè wọlé lẹ́yìn? Kí ló kọ́kọ́ mú ẹ débẹ̀?
Ah ah, that is so bad.
Number one, o tí ó kọ́ bójú gbogbo àwọn olówó tó ń dá, ó ti bójú wọn jẹ́.
Ah.
Ọ̀rọ̀ yóò bá má dé ta, àníṣe parí ẹ̀ láàárín kò lè ó yẹ ẹ má bínú, ó ti tán, kò sí ìbàdàn fẹ́ gbà nú ẹ̀. Orúkọ mo jókòó tí ẹ báyìí ni, kò sí ìbàdàn fẹ́ gbà ń bẹ̀. Pẹ̀kó wá jáde kó wá ní wọ́n bẹ̀rẹ̀ lórúkọ jẹ́, Ọ̀kanlọ́mọ destroyer, ó ń bà mí lórúkọ jẹ́, ah, ó ń bà mí lórúkọ jẹ́ ni o, ó ń bà mí, ta ló ń bẹ̀rẹ̀ lórúkọ jẹ́? Èmi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ pa ọ̀rọ̀ eléyìí o, kò sí bà lórúkọ jẹ́ kankan nú ẹ̀. Ọ̀rọ̀ yìí o, tó bá jẹ́ pé ṣé ọmọ yìí kọ́ ló ka kéwú? Tó bá jẹ́ pé ọmọ yìí kọ́ ló ka kéwú, tó bá jẹ́ pé ọmọ yìí kọ́ ló pè wọlé, wà láìtàláì.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ jẹ́ kí n bá yín, ẹ jẹ́ ìṣàlàyé tó ṣẹlẹ̀. Ẹ bá mi ṣí ẹ̀. Ṣé mo pé ó ti tójọ́ 3 tá ti dọ́dọ̀ wọn kẹ́yìn? Gbogbo wìtìwìtì onítìrì kò jẹ́ ká gbé wá. Meanwhile, mẹ́wàá ń ṣẹlẹ̀ tó yẹ kẹ́yìn èèyàn máa gbọ́. Kì í ṣe láti fi bàyàn lórúkọ jẹ́, kì í ṣe láti fi gbéyàn ṣubú, bí kò ṣe láti fi kẹ́kọ̀ọ́, bí kò ṣe pé láti fi kọ́ ẹ̀kọ́. Gbogbo wọn tó bá ti wò pé alágbára ni ẹ́, kò sẹ́ni tó lè mú ẹ, ó yẹ kó máa ro àròjinlẹ̀ wípé tí ò bá sẹ́ni tó lè mú ẹ nínú ayé, èèyàn kan ń bẹ lálìkìhámọ̀ tó lè mú ẹ. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, no be today tí wọ́n ti máa ń pariwo lè lé Àlìfùlání lórí. No be today tí Àlìfùlání dẹ̀ máa ń jẹ́ kó yé wa wípé irọ́ ni wọ́n pa mọ́ àwọn. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, Lady K Ìfẹ́ Olúwa Show, mo believe wípé irọ́ ló ń pa mọ́ wọn. But ẹ wo gbà tí Ọlọ́run tí ò kí ń pẹ́ dé, tí ò kí ń tètè dé, tó jẹ́ pé àsìkò tó òun ló máa ń dé. Ẹ wo bó ṣe wá dé nínú Ramadan 2024 sí ọrùn Àlìfùlání. Ẹ wo bí kíni ṣe ṣẹlẹ̀, bí Ọlọ́run yẹn ṣe dé sí Àlìfùlání lọ́rùn lẹ́yìn àwẹ̀ 30 days. Nígbà tí èèyàn bá sọ wípé òun ṣiṣẹ́ ládá fún odidi 30 days, tí ó ṣiṣẹ́ ládá yẹn ní ọ̀nà tí ò tọ́, tí ẹni yẹn ṣe iṣẹ́ ládá yẹn ní ọ̀nà tí ò mọ́, tí kò fi ìbẹ̀rù Ọlọ́run Allah tí ò fi ṣe iṣẹ́ yẹn. Ṣé rí ilé ayé yìí ni ẹ̀san wà? Ẹ wo ìyá oníkùrán, ẹ wo òbítíbitì owó tí wọ́n dá fún ìyá oníkùrán. Ẹ wo bí wọ́n ṣe dá owó fún ìyá yẹn láti lè make sure wípé ìyá yẹn ò padà sínú ìṣẹ̀ṣe mọ́ ní 2023. Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún wa nígbà tí bàbá Òkúta Gidi wá pariwo síta wípé gbogbo owó tó dá fún ìyá oníkùránì, 1.3 million ìyá yẹn rí. Ibẹ̀ dẹ̀ ni Saheed Shittu ti pè wọlé tó lòun máa fún ìyá oníkùránì ní 500,000. Tí Ọ̀kanlọ́mọ bọ́ síta, tó Ọ̀kanlọ́mọ sọ wípé radio money lówó yẹn, wípé bálì Fúlàní ṣe máa ń ṣe nìyẹn. Àlì Fúlàní á máa pe àwọn èèyàn lẹ́yìn, ẹ̀yìn yẹn máa flashback, wọ́n á máa sọ wípé à program tí mo fẹ́ ṣe yẹn, pè wọlé kẹsàn pé máa fún wa yé báyìí, á lè move àwọn èèyàn, àwọn èèyàn náà lè fi dá owó. Nígbà tí Ọ̀kanlọ́mọ bọ́ síta tó ṣe fídíò yẹn, inú bí àfa Saheed Shittu. Àfa Saheed Shittu ni mo máa proof. Ẹ̀yin èèyàn, ẹ flashback. Gbogbo ẹ̀yin tí lọ́rí, ẹ̀yin tẹ́ ẹ fight fún ìyá Ọ̀ṣun, ẹ fight back, ẹ flashback, kẹ wọ́n rántí kan tí mo sọ yìí. Àáfà Saheed Shittu sọ wípé nítorí pé Ọ̀kanlọ́mọ fi allocation kọ àwọn wípé radio money lówó táwọn fẹ́ sọ yẹn, àwọn sọ di 1 million.
Ẹ̀yìn yẹn làwọn alájà, àwọn alájà, àwọn tí wọ́n níbẹ̀rù Ọlọ́run, tí wọ́n nífẹ̀ẹ́ sí Islam, àwọn tí wọ́n gba Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ní olùgbàlà wọn, àwọn tí wọn ò fi Kùránì ṣeré. Ibẹ̀ làwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn ní gbogbo wọn náà ti ń pè wọlé. Bàbá onímàálù gbéra láti ìlú Ìbàdàn lọ sí ìlú Ìlọrin nítorí wọ́n fẹ́ wẹ èèyàn padà sínú ẹ̀sìn Islam, nítorí wọ́n ní ìgbàgbọ́ nínú Islam. Gbogbo effort gbogbo àwọn bàbá yẹn ó lọ lásán. Kí bàbá onímàálù kó tó lè gbéra láti ìlú Ìbàdàn, ìlú Ìbàdàn ni bàbá onímàálù gbé o, kó tó lè lọ sí ìlú Ìlọrin lọ bá ìyá Ọ̀ṣun tí wọ́n dẹ̀ ń gbé sí live video, àti àwọn ẹni Ọlọ́run, àwọn onímọ̀, àwọn ẹni tó lọ ń bùkún fún nínú Islam, láti lè fi ṣe kíni, láti lè fi gbogbo kíni yẹn attract Ta lọ́lọ́run, kí Ta lọ́lọ́run lè padà kúrò nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, kó lè tẹ̀lé mùsùlùmí, àti àwọn tí wọ́n wà lọ́nà ìṣẹ̀ṣe kí wọ́n lè padà sínú Islam, láì mọ̀ wípé àbòsí lẹ fi dáná yẹn. Òun ló jẹ́ yẹn ò ṣe jiná. Àbòsí lẹ fi dá. Oúnjẹ tí a bá fi inú àbòsí dá kì í jiná débi tí ò yóò yàn, níbi téèyàn máa jẹ́ ní ìjẹ́ ìfọ̀kànbalẹ̀. At the end of it, ẹ wo bí bàbá Òkúta Gidi ṣe wá pariwo síta wípé 1.3 million ni wọ́n ná fún ìyá oní Quran. Wọn ò mọbi tí tó kù wọlé sí. Wọ́n ní wọn ò mọbi tó wọlé sí. Tẹ bá fẹ́ ká máa gbé wá bí gbogbo ẹ bá ṣe ń jáde lẹ́sẹẹsẹ, á mọ̀ gbé wá fún yín. Bóyá ká tún yíwọ́ sọ́dọ̀ wọn díẹ̀ for now, ká tún yí kúrò lọ́dọ̀ Onítìrí náà, ká tún yí sọ́dọ̀ títí wọn, kẹ máa wo bó ṣe lọ lọ́tún lọ́sì, bí àṣírí ṣe tú lọ́tún lọ́sì, bí fídíò ṣe ń jáde. Onítìrí Onítìrí táwọn èèyàn pariwo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nìbàdàn kò jẹ́ kí a lot of people mọ̀ pé àwọn àṣírí kọ̀ọ̀kan tuntun ti ń tú, àwọn nǹkan tí ń ṣe ẹ̀sìn ní 2024 nínú àwọn Islam. Now ẹ wo lọ́jọ́ tòní báyìí sìn bí wọ́n ṣe pariwo tó, ìyá oníkùránì ò rí mọ́tò, ìyá oníkùránì ò rí ilé, ìyá oníkùránì ò rí hajj, ìyá rí 1.3 million tí wọ́n fi rajà. I was so surprised, I felt so bad nígbà tí mo gbọ́ wípé Àlìfùlání, mo sì ń bọ̀ wá ṣe live show lórí ẹ̀, mo máa wá analyse video yẹn wípé ẹ̀yin lẹ gba ọjà lọ, ẹ gba ọjà lọ. Ẹ̀yin èèyàn, ṣé kò sound so stupid, ridiculous? Wọ́n dá owó fún yín pé ẹ kó fóòyàn kó fi ṣe business. Ẹ̀yin lẹ lọ wá ṣọ́ọ̀bù, ẹ̀yin lẹ gba ọjà lọ, tẹ́ lọ ráyé àpò sẹ̀mó tẹ́ máa rà, iye àpò rẹsì tẹ́ máa rà, iye àpò òróró, iye gálọ̀nù òróró, iye gálọ̀nù eléyìí, iye kinní kan tẹ́ wá ṣe lágbálágbá, ẹ wá ń dàgbà láàmú, ẹ̀ sì bẹ̀rẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó yẹ kó máa tara yín yóò bọ́ ànábì ni. Ẹ̀yin lẹ wá lọ sọ́jà, kò sí pé mọ̀mọ́ owó tí wọ́n fún yín lélẹ̀, ẹgbà kẹ́ lọ fi rajà sí ṣọ́ọ̀bù. Tẹ́ bá ti rajà sínú ṣọ́ọ̀bù yẹn tán, ẹ ké sí wa ká wá ṣàdúrà sí, ká sì gbé sí life kí gbogbo ayé rí. Èmi Olúwakẹ́mi Àyọ̀ká, gbogbo àwọn tó ń fún mi lówó kí yẹn power, mò ń kó owó fún wọn ni, mi ò lọ sọ́jà lọ ra ọjà lé wọn lórí. Nígbà tí mi ò ní olè tí mo fẹ́ jà, ẹ bá mi share fídíò yìí. Mi ò ní olè tí mo fẹ́ jà, kò sí ohun tí mo fẹ́ fi owó wọn ṣe débi tí máa rajà ₦10 tí máa sọ fún wọn pọ́jà ₦20 ni mo rà. Àgbáyé ìgbàgbọ́ wọ́n ṣe estimate pẹ̀lú gbogbo ọjà 10 naira tó wọ ṣọ́ọ̀bù, 1.3 million, 1 million. Àfa Saheed Shittu dà? Orí live show ṣáà lọ ti sọ pé àwọn máa fún yín ní 1 million 500 lákọ̀ọ́kọ́, 500 lẹ́ẹ̀kejì. Ṣé Àfa Saheed Shittu nìkan ló dáwọ́ ni? Gbogbo àwọn ní 200, 300, tí MC Musiliu ńkọ́? Tí gbogbo àwọn àgbàgbàgbà nínú Ìsìlámù yẹn tí mi ò fẹ́ dárúkọ wọn náà ńkọ́? Ibo gbogbo ẹ wọlé sí? Ó lọ, ìyẹn dúró bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé Ọlọ́run bá yín pa ilé ẹjọ́ ni, ẹ mọ̀ pé Ọlọ́run bá yín kójọ ni. Kò kí ń pẹ́ dé, kò kí ń tètè dé, àkókò tó bá wùn ló máa dé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wo fídíò mi yẹn, ẹ̀ ní ṣe ẹ̀sìn ní 2024, ẹ̀ ní ṣe ẹ̀sìn títí ayérayé. Ọdún ẹ̀sìn fún àwọn ẹni bí òun lọ́dún 2024. Gbogbo gbà ni mo máa sọ, màá dẹ̀ máa continue àti máa repeat statement yẹn. Ọdún kí ni mo pè? Ọdún ẹ̀sìn fún àwọn ẹni bí òun ní 2024. Ẹ wá wo àwẹ̀ tí wọ́n ń gbà pẹ̀lú inú mímọ́ àti ọkàn mímọ́ fún odidi 30 days. Ẹ wo outcome àwẹ̀ Ramadan ọdún yìí lọ́dọ̀ Àlìfùlání. Mo ti rí fídíò ọmọ yẹn. Ẹ̀yin ìyá yìí, bàbá, màá gbé wá fún yín, màá gbé show yẹn wá, àwa analyze ẹ̀, àwa play ẹ̀. Ọmọọṣẹ́ Àlìfùlání, òun ló mọ bàbá ọmọ yẹn rí tọ́jọ́ ń gbé, tí bàbá ọmọ yẹn dẹ̀ jẹ́ àáfà tó ti kọ́ ọmọ ẹ̀ ní kéwú.
Ọmọ yẹn ló wá sọ fún bàbá ọmọ yẹn pé ọmọ yìí yìí, ẹjọ́ wa lọ ka kéwú nílé iṣẹ́ wa, ó ní bá ṣe máa ń ṣe. Bàbá ní bìsímìlà. Àṣé gbogbo calling show tó ń pè wọlé, àṣé arẹ́njí ni gbogbo ẹ̀. Àwọn èèyàn dẹ̀ ń wo òbítíbitì owó sórí ọ̀rọ̀ Ramadan. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, kẹ́ sì bẹ̀rù oṣù yẹn. Tá a bá wá sọ ọ́ sìn, ẹ sọ pé ẹ máa gbé wa lọ kóòtù. Ẹ fẹ́ ká sọ òtítọ́ nítorí ara yín kò òtítọ́, nítorí iṣẹ́ ibi tẹ́ gbé dání. Kóòtù lẹ́ẹ̀mọ́ fi dẹ́rù bàyàn, ariwo kóòtù lẹ́ẹ̀mọ́ pàkiri, nítorí ẹ ti mọ̀ wípé corruption country lẹ́wà, ìlú burúkú lẹ́wà. Ẹ máa ní kò sí bẹ́ẹ̀ ṣe jẹ́. Ẹ̀yin tó yẹ ká máa wò, ká máa gbóṣùbà, ká máa ti ara yín ní Ọlọ́run, ká máa ti ara yín yọ nọ́fìlà sí Elédùmarè, ẹ̀yin gan lè ń ba àwọn èèyàn lójú jẹ́. Àwẹ̀ ń bọ̀, àwọn èèyàn fínú wọn fídàn, wọ́n mú nínú làágùn òógùn wọn, nínú iṣẹ́ ajé tí wọ́n ṣe, wọ́n fi yan sàkáàwẹ̀. Ẹ̀yin kò sápò àwòdì jẹun èpè sọ́ra, àwòdì jẹun èpè sọ́ra lẹ́yìn fi ṣe. Ẹ wá yọkùn bí ẹni gbégbá pitọ́síkù. Ẹ wá mú ọmọ, ẹ mú sínú yàrá, ẹ chéǹjì orúkọ ọmọ, ẹni kọ́ ọmọ kakíní ọmọ kà ẹ ṣe. Mo wọ fídíò yẹn, ẹ̀yin èèyàn máa gbé wá fún yín, ẹ rí. Ẹ tún notification bell yín, kẹ́ subscribe. Ẹ wá ṣe ọmọ yẹn kakéw, ẹ lọ́mọ jẹ 2.4 million, ó jẹ hajj. Meanwhile, ẹ ti change orúkọ ọmọ yẹn nínú yàrá kọ́nà tẹ́ fi sí. I watched the video. Ọmọ yẹn sọ pé orúkọ mi lẹ fún òun, kìdẹ̀ ń ṣe òun nìkan pẹ̀lú ẹnìkan náà. Bẹ́ẹ̀ ṣe kó wọn sí kọ́nà nìyẹn nínú ọ́fíìsì yín níbẹ̀. Ẹ ní kó pè wọlé. Ẹ̀yin èèyàn yìí tẹ̀ yọ sàká, ẹ wo bí tẹ́ ẹ̀ tí mọ̀ yọ sàká o, káwọ̀ ẹ̀yin má bàa ní dènà. Ẹ wo bí tẹ́ ẹ̀ tí mọ̀ yọ sàká. Ẹ ṣọ́ra pẹ̀lú àwọn àfáà wọ̀nyí. Ó bẹ́ẹ̀ tàbí ẹ bá fẹ́ yọ sàká, ẹ lọ yọ lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí ẹgbẹ́ yín. Ọlọ́run ti rá níyàn yín, àwọ̀ yín ti jẹ́ tẹ̀wọ́gbà. Ọmọ wa jẹ 2.4 million pẹ̀lú hajj, ẹ wá send ₦10,000 sí bàbá ọmọ. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ jẹ́ abáyé tọwọ́ bọ̀. A fẹ́ rí ọmọ tó ka kéwú, a fẹ́ rí ọmọ tó jẹ ₦2.4 million pẹ̀lú hajj. Ẹ bá mi hashtag Alifulani Baba, please, we want to see the boy. Òótọ́, èyí lẹni platform yín, ṣùgbọ́n platform yẹn ti di ti gbogbo ayé, kì í ṣe titi yín mọ́, because kì í ṣe yín nìkan lè dá rànú ẹ̀. It belongs to everybody. Likewise, my platform, platform gbogbo ayé ni. Níwọ̀n bàgbà tó ti lè jẹ́ pé àwọn èèyàn ni wọ́n ń contribute owó sórí platform yẹn láti máa make sure wípé iṣẹ́ yẹn ń tẹ̀síwájú, kò kú. Ó ti di ti gbogbo ayé, kì í ṣe personal business yín mọ́, kì í ṣe titi yín mọ́. Wọ́n gbé gbogbo evidence jáde and you keep on denying it, you keep on denying it wípé kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn, mo bọ̀, mi ò tí ì dé. Mo kàn ní kí sáré gbé wá ní pé kẹ́ wá wo bí àwọn mùsùlùmí bá ṣe rin Àlìfùlání síwòwò, àbí kí ló tún wá kù? Ẹ wo bá ṣe pè yín wèrè, ẹ wo bá ṣe pè yín lólè. Wọ́n tún pariwo ẹ kí gbó olè olè. Èmi náà yà ń pàtẹ́wọ́, èmi kàn mo kún sọ̀rọ̀ kí n tèmi. Legacy ló sọ̀rọ̀, legacy gbogbo yín jọ di pàpá pọ̀ tẹ́lẹ̀ náà ni. Ẹ wo bọ́lá ṣe tú yín ká nígbà tó jẹ́ pé àjọṣepọ̀ tó wà láàrin gbogbo yín, àbòsí ló bá dé. Àjọṣepọ̀ yín, ọ̀tẹ̀ ló bá dé, rìkíṣí ló bá dé. Ọlọ́wà farabalẹ̀, ó dà yín lédè, ro tú yín ká. Ẹ kábíyèsí ìyọba tó ń tú wọn ká níbi tó gbé dáná ọ̀rọ̀. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell. Á ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní kílẹ̀ tìrì, à máa bá yín gbé wá lẹ́sẹẹsẹ. Bí gbogbo àwọn kíní yẹn bá ṣe ń leak out, á máa jẹ́ kẹ́ mọ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń yan nọ́fìlà, á lè jẹ́ kẹ́ mọ̀ wípé àwọn àáfà tẹ̀ ń yan nọ́fìlà lọ́dọ̀ wọn, àwọn àáfà tẹ̀ ń yan sàká lọ́dọ̀ wọn, sàká arọ́ ló ń bá yín yàn o, àpò wọn lọ́yàn sí. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àwọn product dáadáa lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwaṣù, baby of Yorùbá Nation, ẹ kàn sí mi. Agbójẹ̀dí, agbójẹ̀dí, jẹ̀dí jẹ̀dí ò máa kọ̀wé, jẹ̀dí ò mọ àfà, jẹ̀dí ò mọ àfà, jẹ̀dí ò mọ àfà, jẹ̀dí ò mọ jẹ̀dí ò mọ ọ̀kan lọ́mọ, jẹ̀dí ò mọ lẹ́gẹ́sì, jẹ̀dí ò mọ sàyídì, jẹ̀dí ò mọ àlìfùlání. Gbogbo yín, jẹ̀dí ò mọ̀ yìí. Ẹ jọ, ẹ bá mi ṣí ẹ program yìí.
Share. Jẹ̀dí ò mọ àfà, jẹ̀dí ò mọ lẹ́gẹ́sì, jẹ̀dí ò mọ ọ̀kan lọ́mọ, jẹ̀dí ò mọ Saheed Shittu. Jẹ̀dí jẹ̀dí kò máa gbà, jẹ̀dí jẹ̀dí kò mọ ọmọdé. Iléeṣẹ́ TN òun ló ń ṣe é. Iléeṣẹ́ TN Natural Herbal, àwọn ni wọ́n ṣe agbójẹ̀dí olómi lélẹ́yìn. Ẹ̀yà àfà olómi wà o, àgúnmu náà sì wà tẹ́ẹ̀mọ́ fẹ́ kọ lò. Agbójẹ̀dí tó mú yes. Agbójẹ̀dí tó gbá sí ẹ̀ mọ́ pé gbogbo ẹ̀yà àfà yẹn, kí ló ti ń pè é? Yáyá ó ti sọ fún wa pé tó bá wọ ẹni tó ní okó lọ́wọ́ jù, àwọn àfáà ni. Ó ń tẹ́ bá sì wọ́n àwọn àfáà tó ń dóbò jù, tí wọ́n ń dóyàwó níyàwó, ó ní Ìlọrin ni ẹ mọ̀ lọ. Mo mọ̀ mọ̀, mo download fídíò yẹn, mo keep ẹjọ́ tí mo rí, ìjọ tí mo rí lórí page ọmọ yẹn, mo download ẹ̀, but ó dà pé àwọn àfáà yẹn ti wá pé ó ti delete ẹ̀, ṣùgbọ́n èmi ti bá tọ́jú ẹ̀, ó wà lọ́wọ́ mi. Ó ti láwọn àfáà lọrin ló dóbò jù. Ẹjọ́ agbójẹdí olómi lélẹ̀, bó bá sì jọ lọ tilẹ̀ bá fẹ́, iléeṣẹ́ tí hall ni. Ẹ̀yin daddy mi, ẹ̀yin brother mi, ẹ túra ṣe o. Ẹ má jẹ́ káwọn àáfàá lọrin, ẹ má jọ gbàyàwó yín o. Ẹ má jẹ́ kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbé ríngìtò ìyàwó yín bọ́ síta o. Ẹ má jẹ́ ọlọ́yàwó yín sẹ́jẹ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ lè perform dáadáa, àgúnmu manpower wà ní iléeṣẹ́ T Health Natural Herbal. Gbogbo ẹ̀yin tó jẹ́ diabetes ló ń dá yín láàmú, àgúnmu wà ní iléeṣẹ́ T Health Natural Herbal. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé high blood pressure ló ń ṣe yín, àgúnmu ó wà ní iléeṣẹ́ T Health Natural Herbal. Any country tẹ́ bá wà, wọ́n bá yín send ẹ̀. Ṣẹ́rí tọwọ́ mi, wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ sí Canada ni. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ sí Canada ní through DHL, but unfortunately yìí sí nínú oṣù tá a wà yín sìn, DHL ò gbé route mọ́, but wọ́n bá yín send ẹ̀. Tó bá jẹ́ jẹ̀dí lẹ bá fẹ́, wọ́n bá yín send àgúnmu. Mo ní ìyẹn náà lọ́dọ̀ mi bíbá, ó dẹ̀ ṣiṣẹ́. Ògì lẹ máa fi mú. Ẹ wò ó, nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kọ́ ránṣẹ́ sí Lady K. Ó ṣúọ̀, ó ṣúọ̀, ó mú yes. Bódẹ̀ jẹ́ ti manpower náà ni, confam confirmento. Gbogbo ẹ̀yin tíyàwó yín tó lọ́ ṣe àlè ń ta, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Ẹ tẹ́ kanlẹ̀, ẹ pakuru mọ́, ẹ dò dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lo cream tó gbá skin, ẹ jẹ́ kó wá kẹrin cream tó mú yes, tó máa tún skin yín ṣe. Tẹ́ bá rí mi lẹ́nu ijọ́ mẹ́ta yìí sìn, ẹ rí i pé skin yẹn ti ṣe kí ni, ó ti yàtọ̀, ó ti mú yes. Baby of Yorùbá nation, ó ti fine padà o. Kí làṣírí ẹwẹ́? Iléeṣẹ́ Danari Skin Care náà ni wọ́n ti bá mi rò dé, wọ́n ti bá mi rò ó dé o. Òun ni skin yẹn tún ṣe kí ni ló tún ṣe jáde. This is face soap. Face soap lélẹ̀. Gbogbo ẹ̀yin tí skin yín bá ti worst, tí skin yín ti change. Gbà tí mo dé Canada, gbogbo product mi tán, mi ò rí lò. Mo wá ń lo shampoo. Shampoo yẹn bá mi skin jẹ́, ṣé ni mo dàbí arúgbó ọjọ́. Ọwọ́ kan tí mo bẹ̀rẹ̀ sí ní lo ọṣẹ yìí àti face cream àti body soap, body cream, gbogbo ẹ ṣe kí ni, ó jáde padà. Look at your baby girl. Look at the way I'm glowing, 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 glowing. Look at the way I'm shining. Àṣírí ẹwà yẹn lélẹ̀. Iléeṣẹ́ Danari Skincare tá ti ń polówó láti 4 years, I change the product, a ṣe kí ni, a change the product. Àwọn náà ni ìbáwọn skin yín kó ti hold, kó ti gbó, kó rí bákanbákan, kó má dá mọ́, kó má ṣe rí. Ṣe rí owó kan tí product Oyíndàmọ́lá tó bá gbá skin yẹn mú, body yẹn máa jáde padà ní, ẹ máa look sexy padà lọ́wọ́ kan ni. Gbogbo ẹ̀yin tẹ́ bá nìdẹ̀, ìlú UK ni wọ́n wà. Kò sí country táwọn náà kì í send ẹ̀ sí. Ẹ̀rí báyìí, wọ́n bá mi send ẹ̀ sí Canada. Kò sí country tí wọn kì í send product wọn sí, because product tó ní òǹtẹ̀ ni, product tó wà òkè ni, ìjọba fàyè gbà. Kò ṣe product tó máa bàyàn láwọ̀ jẹ́, kì í ṣe product burúkú. It's a very nice product. A dẹ̀ dúpẹ́ fọ́lọ́run, every year àwọn ló máa ń gbégbá orókè best screen production. Kọ́ ló ń jẹ́ ká tún gba ti year yìí náà. Àwa la gba ti 2022, a gba ti 2023, kọ́ ló ń jẹ́ ká gba ti 2024. So ẹ patronize wa. Gbogbo ẹ̀yin daddy tẹ́ bá rí wípé skin ìyàwó yín, ẹ like bó ṣe rí, àbí stress ó ti jẹ́ kí skin ìyàwó yín kó fade, skin yẹn ò jáde, kí colour yẹn jáde, àbẹ́yìn daddy gan tẹ́ rí pé skin yẹn ò jáde dáadáa mọ́, ẹ pè mí lórí WhatsApp number tẹ́ wò lójú screen, kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare, kẹ́ order fún product wọn. Ó lè jẹ́ pé body soap àti body cream tẹ́ ẹ lò, ẹ like ẹ̀, but bí face yín ṣe rí òun lẹ̀ like, kò jáde síta dáadáa. Ẹ pè mí kí n fún yín ní phone number wọn, kẹ́ order fún face soap àti face cream. Tẹ́ bá ní pimples, gbogbo ẹ máa lọ.
Tẹ bá ní face burn, gbogbo ẹ máa lọ. Dark knuckle, gbogbo ẹ máa ṣe kí ni, ó máa disappear. Ẹ̀ tún gbọ́wọ́ ẹ mọ̀ bó ṣe wáyé sí bá máa fi lò fún one month sísìn, ẹ rí i pé colour yẹn máa jáde padà sígbà tí mo wà ní Nàìjíríà. Ẹ ó máa ṣe kí ni, ó máa lẹ́tìkẹ́. Okay now, so ẹ pè mí o kí fún yín phone number. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ bá fẹ́ ṣe party, tẹ wá wò pé irú gift wo ni kẹ́ há ní party, ẹ mọ irú gift tẹ lè ṣe táwọn èèyàn máa ṣe kí ni, tó máa kó jẹ ní ìtẹ̀mọ́ pé lè wà ń bíbà yẹn. Àwọn àgúnmu yẹn nìyí lóríṣiríṣi. Àwọn àgúnmu yẹn nìyí mọ̀ pé wà lọ́dọ̀ mi bíbà. Ti BP ni, ti jẹ̀dí ni, ti flat tummy òun lélẹ̀, oyin ló fi ń lò. Flat tummy òun lọ́kọ sẹ́yìn ẹ̀ yìí, oyin lèèyàn máa fi la. So àwọn yẹn nìyẹn. Ti diabetes, gbogbo ẹ̀ ó wà nílé iṣẹ́ tí yọ. So gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ ṣe party, tí wọ́n wò pé irú gift wo lẹ lè ṣe táwọn èèyàn máa fi mọ̀ pé yes, party olówó ni party wa, kì í ṣe party olòṣì èèyàn. Ẹ wo notebook lélẹ̀, notebook ẹ pé fún wọn ní party. Tó bá dẹ̀ jẹ́ biro lẹ fẹ́ ṣe, ọ́ máa kọ orúkọ sí òun ni. Tó bá dẹ̀ jẹ́ key holder, ẹ lè ṣe key holder yìí lásán gan, ó fine. Kò sẹ́ni tó bá key holder yìí fún ní party, wọ́n bá yín kọ orúkọ sí tí wọ́n ò ní ṣe thank you. Kì í ṣe dandan ní kẹ́ ṣe gbogbo ẹ̀ papọ̀. Ẹ lè ṣe key holder lásán. Ọ ní ruler náà, ẹ lè ṣe ruler, ẹ dẹ̀ lè ṣe notebook nìkan, ẹ lè ṣe ẹ biro nìkan kẹ́ ha ní party, ó fine gan. So gbogbo ẹ̀yin tí wọ́n bá fẹ́ ṣe party, àbẹ́ ní family tó fẹ́ ṣe party, àbọ̀rẹ̀ yín fẹ́ ṣe party, ẹ wá wò pé kí lẹ lè ṣe fún tínú ẹ máa dùn, tó máa happy, tó dẹ̀ máa appreciate, ẹ lè ṣe àwọn nǹkan wọ̀nyí. So ẹ pè mí lórí WhatsApp number tẹ́ ń wò lójú screen, or kẹ́ text mi pé ẹ ní the phone number báyìí báyìí. Ṣe mọ̀ pé nǹkan tá à ń polówó pọ̀, so mi ní lè máa pe phone number kẹ́ má lọ́ máa gbé táyé fòjò. So ẹ pè mí, màá send phone number wọn sí yín. Ojú òní tì yín. Ẹ ṣeun gan. Ẹ má gbàgbé láti bá wa tẹ top up sórí program tẹ́ ń wò. Ẹ tẹ notification bell yín. Ẹ ní ṣẹ̀sìn awọ́rò o. Àwọn tó ṣẹ̀sìn 2024, ó lágbára o. Kọ́ lọ má jẹ́ ṣẹ̀sìn, káwọn ọmọ mi má ṣẹ̀sìn, kí bàbá ọmọ mi má ṣẹ̀sìn, kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá yé, àti ìyá àti bàbá mi, kọ́ lọ má jẹ́ àṣẹ̀sìn ní 2024, ká má ṣẹ̀sìn títí láéláé láyé wa. Kì í ṣe ohun tó dáa, because ẹni bá ti ṣẹ̀sìn lórí social media, ó máa wà ń bẹ̀ ní for life. Kọ́ lọ má ṣe tiwa bẹ́ẹ̀. Ẹ ṣeun gan, ire o.